Káàbọ̀ sórí ètò wa, Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Suad.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Lórí ètò tòní, a ní àlejò pàtàkì pàtàkì pàtàkì.
Pàtàkì.
I feel like this is my trademark now. Àlejò pàtàkì pàtàkì.
Pàtàkì.
Àlejò kankan ìkan kọ́ la ní fún yín, àlejò méjì. Wow. Susu.
Wow.
Báwa báwa ẹ̀yin àlejò, ẹ jọ̀ọ́, ẹ fira yín hàn sí orí ètò wa.
Wow.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ta ló máa kọ́kọ́ lọ?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ṣé lè fira yín hàn?
Orúkọ mi ní Táíwò Hassanat Adédayọ̀.
Ní kọ̀ọ̀kan.
Wow, government name.
Orúkọ tèmi dẹ̀ ni Kẹ́hìndé.
Aisha.
Yeah, káàárọ̀. Yeah.
Oh, tiẹ̀ fún wa ní the rest.
Káàárọ̀.
Wow, okay. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ sọ fún wa nǹkan tẹ́ ń ṣe, like ẹ sọ fún wa nípa ara yín, àwọn guest wa fẹ́ mọ̀ àbí àwọn audience wa fẹ́ mọ̀. Fẹ́ mọ̀.
Okay. Èmi pharmacist ni mí, and mo dẹ̀ tún ń ṣe masters ní health economics. So,
Wow.
Wow.
Ah, ah.
yeah.
Àwọn àlejò wọn ṣáà máa ń ọ̀pọ̀lọpọ̀ ń bẹ. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ. Kí ló sọ? Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣáà mọ̀wé, that's the gist.
Ah, oh God.
Okay, àlejò kejì ńkọ́?
Èmi QA engineering ni mò ń ṣe. I don't know mo báyìí máa sọ yẹn ní Yorùbá but
Bó ṣe máa ń sọ kí ni?
I get it. QA engineer.
Okay, yeah, okay.
QA, quality engineering. Mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú ASOS, mo máa ń ṣe testing, quality, anything quality mo máa ń ṣe.
Ìyẹn
Ah, ah, ah. Ìmúra yín gan quality. A lè rí lójú yín àti rí. Gbogbo ẹ̀ quality quality.
Máa ń ṣe àǹkóò.
Ah, mo lè rí. Ah, ah, uncle, look at them. Ah, ah.
Sórí ètò.
Ẹ ṣé gan-an, ẹ̀yin náà.
Ẹ ṣé. Ẹ̀yin náà ẹ dùn, ẹ dùn lójú.
Ẹ dùn ún wò.
Ẹ dùn wò.
Ẹ ṣé.
Mo kọ́kọ́ gbọ́ ẹ̀dùn. Mo ní pé wow. But yeah, okay, Susu.
Ká tó bẹ̀rẹ̀ ètò ní a máa ṣe kí ni quiz, a máa ṣe quiz fún yín, a máa béèrè ìbéèrè méjì lọ́wọ́ yín.
Ìdánwò.
Ẹ lè Ah, ìdánwò, okay.
Kékeré.
Ẹ lè kí ni ẹ lè sọ̀rọ̀ síra yín kẹ́ tó fún wa ní èsì. Ẹ mọ̀ pé orí méjì is better than orí ẹyọ kan, so mo expect acing nínú àwọn ìbéèrè yìí. Ìbéèrè kìíní, èwo nínú àwọn kí ni options? Èwo nínú àwọn options yìí ni wọn kì í ṣe? Ah, I don't even know, kí ni cassava?
Èmi kò mọ cassava báyìí. Wọ́n wọ̀ lápẹẹrẹ.
Èwo nínú àwọn èwo nínú àwọn options yìí ò kí ń ṣe nǹkan tá lè fi cassava ṣe? Ìkíní, ẹ̀bà. Ìkejì, fùfú. Ìkẹta, wheat. Ìkẹrin, starch. Ẹ ronú ẹ̀ kẹ́ tó sọ èsì yín o.
Eléyìí ò lè, ah ah, warm up ṣe ni gbogbo eléyìí báyìí.
A máa lọ fún wheat.
Àbí? Ṣé final answer yín nìyẹn? Ọlámídé, ṣọ́ gbà àbí wọn ò gbà?
Wọ́n gbà. Wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà.
Oh, okay, wait.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Wọ́n gbà. Wọ́n ṣe ń bí Wọ́n gbà. Wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà.
Ẹ gbà, ẹ gbà. 100%, 100%.
Ọjà ṣàlàtẹ̀wọ́.
Ìkejì, Ìbéèrè kejì. Orílẹ̀-èdè wo ni ẹ̀wà àgọ̀yìn ti wá? Ìkíní, Nàìjíríà. Ìkejì, Tógò. Ìkẹta, Benin Republic. Ìkẹrin, Ghana.
Mi ò rò bóyá Nàìjíríà ló ti wá. Báwo ni ló sọ pé? Mo rántí pé èmi àti mummy lọ sí Àgànyìn a few weeks ago.
Oh.
She said from Àgànyìn people. So I'm guessing.
Eh, did you say Àgànyìn people? Àwọn wo ni Àgànyìn people náà?
Àwọn ní
So, tá bá cross out Nigeria, okay, Togo.
Àwọn
Togo.
Kí ni àwọn option yẹn náà?
What was the other option?
Nigeria, Togo, Benin Republic or Ghana. Dun, dun, dun.
Between Togo and Benin Republic. Togo.
Àsìkò yín ń lọ o.
Máa lọ pẹ̀lú Togo.
Ah, as in, àsìkò yẹn gan ti ẹ tó ti parí.
Mú Togo.
Togo, Togo.
Ọlámídé, ṣé gbà àbí wọn gbà á?
Wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà. Ẹ̀yà ṣáà even though wọ́n ti kọ́kọ́ waste gbogbo time wa, a sì máa fún wọn látẹ̀wọ́.
Oh my God. So, àkọlé tòní ni oúnjẹ. A máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín nípa ayé yín, bẹ́ ṣe dàgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlámídé, ṣo fẹ́ béèrè ìbéèrè àkọ́kọ́ lọ́wọ́ àwọn àlejò pàtàkì wa?
Kò sí ìyọnu. Okay, actually, ìbéèrè kìíní tí màá kọ́kọ́ bi yín, bí Suwad ṣe sọ, oúnjẹ la máa sọ̀rọ̀ nípa lénìí. Kí ni oúnjẹ tí ẹ fẹ́ràn jù lọ? Obviously, nǹkan tí Táyé bá fẹ́ràn, Kẹ́hìndé lè má fẹ́ràn ẹ̀. So, èwo ni oúnjẹ wo lẹ fẹ́ràn jù lọ?
Just one. Ṣé ẹ̀ẹ̀kan?
Ah, wow.
Ah, gbogbo ẹ̀.
Okay, ẹ lè dárúkọ, ẹ lè dárúkọ tó méjì.
Ó pọ̀.
Ó dáa, ẹ lè dárúkọ méjì.
Mo fẹ́ràn àmàlà àti ewédú. Nǹkan kan máa ń jẹ.
Ooh.
Mo fẹ́ràn fried rice, puff puff, ẹja.
Ṣé kò ju méjì lọ ni? Ah, kí ló dé? Ṣé mo dé gbogbo ẹ̀ pọ̀ ní fried rice, puff puff àti ẹja?
So ṣé ẹyọ kan la máa sọ ni àbí méjì?
Méjì, méjì, méjì.
Méjì o.
Méjì méjì.
Méjì méjì.
Okay. Mo máa sọ pé mo fẹ́ràn fried rice pẹ̀lú ẹja. Then tí bá fẹ́ sọ nípa swallow, I will, màá mú pounded yam àti ẹ̀gúsí.
Ooh.
Èyí tó máa ń gún, not the flower one.
Oh, tó máa ń gún, kò ń ṣe poundo.
Pounded yam náà lẹ sọ.
Okay.
Option yẹn dá, option yẹn dá. Èmi náà ló fẹ́ràn pounded yam àti ẹ̀gúsí. Combination tó dáa ni, combination tó dáa ni.
Mo love, mo fẹ́ràn àmàlà.
No, I don't like Mo fẹ́ràn àmàlà àti ẹ̀bà.
Èmi náà fẹ́ràn àmàlà. Fẹ́ràn àmàlà.
Ah, okay, mi ò fẹ́ràn ẹ̀bà. Ẹ̀bà máa ń jókòó sínú ẹ̀. Máa jókòó síkùn báyìí. Dín.
Ó depend bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bá sè é, tó bá ti le jù.
Actually, mo ní ìbéèrè kan.
Tó bá ti le jù.
Ó máa
Kó fẹ́lẹ́ bí etí.
Ah, wow.
Bí etí, ṣé tí yín fẹ́ tó yẹn?
Etí tèmi fẹ́lẹ́ o.
Okay, mo gbọ́ ẹ. Mo ní ìbéèrè kan bá ṣe ń sọ̀rọ̀ nípa àmàlà, pounded yam. Ṣé ẹ lè jẹ bí àmàlà àbí pounded or swallow fún fi ṣe oúnjẹ àárọ̀ àbí oúnjẹ ọ̀sán àbí oúnjẹ alẹ́ nìkan ni máa fi ń ṣe?
Oúnjẹ alẹ́ nìkan la máa fi ń ṣe.
Yeah, àbí oúnjẹ ọ̀sán.
Ẹ kì í jẹ lọ́sàn-án.
That's interesting.
A kì í
A kì í sábà jẹ láàárọ̀.
jẹ Jẹ láàárọ̀.
Ẹ kí ń jẹ́ ẹ̀bà tútù láàárọ̀, ẹ̀bà tútù nice.
But ṣé ẹ máa wà
Ẹ̀bà tútù nice. But ó dàbí pé torí I were used to like eating swallow lálẹ́. And so like it's just harder. What you say?
Because we stick to I might stick to the same breakfast, like similar breakfast.
Yeah.
So I can sábà
Oh, okay. Lójoojúmọ́. Mm.
Breakfast.
Nílé ọdún tó ṣẹ̀ṣẹ̀ lọ, àwa jẹ iyán àti ẹ̀fọ́ láàárọ̀
Fair.
No.
kùtùkùtù.
Wow. Wow. Ṣé ẹ sùn?
I mean,
Ìgbà tẹ́ jẹun tán, ẹ sùn lọ.
A sùn fọ́ní, àwọn àlejò wá sílé náà, so ìyẹn tún yẹ.
Wow.
But ọjọ́ kejì ọdún, nǹkan tá a jẹ láàárọ̀ nìyẹn. Wọ́n ti gbé, wọ́n ti ẹ̀fọ́. It was
Wow.
I mean, ẹ máa burn off energy pẹ̀lú ẹ̀, so àbí?
Well, ó make sense láti kéèyàn jẹ swallow láàárọ̀ àbí ọ̀sán, then èèyàn máa ní time láti like move around, burn the energy
Jẹ something heavy, like digest,
Oh yeah, òótọ́ ni o.
rather than you just be finished.
Bàbá.
Yeah.
Òótọ́ ni, òótọ́ ni. Wọ́n á dẹ̀ wá sùn lọ. Kò wọ́n á, ah, wow. Mi ì tí rò bẹ́ẹ̀ yẹn rí.
Okay. Susu, ṣo fẹ́ bi wọ́n ní ìbéèrè mi?
Interesting. Bẹ́ẹ̀ni. Lórí oúnjẹ tẹ fẹ́ràn jù, ṣé oúnjẹ kan wà tí Táyé fẹ́ràn tí Kẹ́hìndé ò fẹ́ràn? Àti èyí tí Kẹ́hìndé fẹ́ràn tí Táyé ò fẹ́ràn?
Mi ò fẹ́ràn àmàlà torí mo ti try àmàlà kan rí, ó dẹ̀ korò gan lẹ́nu mi. So ó
Ó put ẹ off. Kí ni put off?
ó fi like Yeah, ó put me off. So mo fi mi kì í sábà jẹ àmàlà. Mo máa ń sábà jẹ kí ni kí
Táyé, ìwọ ńkọ́, kí lo fẹ́ràn tí Kẹ́hìndé ò fẹ́ràn?
mo fẹ́ràn?
I think tuna sandwich. Ó máa ń jẹ tuna sandwich because it's tuna and bread. It's a weird combination. Kò taste nice rárá.
Fún ta ni?
Oh!
Interesting. Wow.
No, mo like tuna and bread, but mo lè jẹ tuna, but with bread kò nice rárá.
No, it's not like ó ṣe máa ń jẹ like lásán.
Interesting. Oh my gosh.
Mo máa ń fi mayonnaise àti sweet corn sí.
Yeah, but
Kò kí ń like ẹ̀.
so interesting.
To be honest,
But ó lè jẹ́ pẹ̀lú
Mo
nǹkan tó sọ èmi
salad.
lè jẹ lásán.
náà.
Yeah, mo lè jẹ lásán pẹ̀lú maybe salad or like with like tuna pasta salad or just tuna salad mo lè jẹ yẹn, but tuna and bread, no.
Kí ló sọ? Ó mú mi rántí six for me. Sandwich tí mo máa ń rà jù nìyẹn. Tuna, sweet corn and mayo láti Tesco.
Àwọn sandwiches Tesco yẹn, mi ò tiẹ̀ like wọn, to be honest.
Interesting.
Kò tẹ̀ sí èyí tó lè ní pé okay, ah, favourite mi rèé.
Wà fanimorous.
But ó kọ̀ tutù ni. Nǹkan tí mo tiẹ̀ sì lè jẹ ńbẹ̀ ni bagel àti salmon.
Fanimọ́ra.
That one is actually nice.
Ṣé ń tà yẹn ní Tesco ni?
Yeah, mi ò rí bẹ̀rẹ̀ o.
Mi èmi gan mi mọ̀ kó ń ta bagel àti salmon Tesco.
Ah,
Wow.
Mi ò rí.
Bóyá torí wọ́n máa ń turn lọ sí the sandwich area but not the bagel side.
Ẹ tí ẹ shine eyes yín dáadáa ni.
Ṣé wọ́n ní bagel side? Ọlámídé ní regular customer Tesco, òun ló máa mọ̀.
Ṣé ní bagel side?
Mi ò mọ̀ tó bá ṣáà ní bagel side ṣá, but wọ́n máa ń ní, wọ́n máa ń wà ńbẹ̀. Wọ́n máa ń wà ńbẹ̀.
Oh.
Yeah.
Together, not separately. Ṣé o máa ṣe fúnra ẹ bagel? Àbí o máa rà á tó ti already ṣe?
Actually, tẹ́lẹ̀ wọ́n máa ń ṣe bagel pẹ̀lú salmon and cream cheese as bagel lásán, wọ́n kì í ṣe as sandwich. But actually, I think bóyá ọdún 2 sẹ́yìn or so, mo rí pé wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe sandwich pẹ̀lú bread. Yeah.
Oh, interesting. Máa wà on the lookout tí bá tún lọ sí Tesco. Mi ò mọ̀ pé wọ́n ń ṣe salmon.
Máa ṣe, máa ṣe.
Interesting.
Okay.
Interesting.
Ẹ jẹ́ ká tún bi yín ní ìbéèrè mi. I guess nígbà or ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí máa kọ́ bó ṣe ń se oúnjẹ? Ṣé nǹkan tí àbí ṣé ẹ fẹ́ràn láti máa se oúnjẹ? Actually, that's another. Ṣé ẹ fẹ́ràn láti máa se oúnjẹ àti ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí máa kọ́, kí lẹ máa ń sè jù? All of the above. So just give us
Ẹ fún wa ní down low.
the down low, you know.
Yeah, èmi fẹ́ràn láti máa se oúnjẹ tí èmi bá fẹ́ jẹ, tí mo mọ̀ pé kò sí pressure pé àwọn èèyàn ń dúró dè mí pé kí wọ́n se oúnjẹ fún wọn, like ká ní mo ní recipe kan tí mo fẹ́ sè, like màá farabalẹ̀ lọ research, màá farabalẹ̀ like ra nǹkan tí mo máa fi sè é, and then ó wà enjoyable. You're just You're not under pressure, like even though it doesn't, tí ò bá tiẹ̀ dùn gan, like.
Not under pressure.
Àbí wàá sì fẹ́ jẹ́.
Òótọ́ ni wọ́n jẹ́ ọkọ ẹ̀.
But tí pressure bá ti wà yẹn, chances of it going wrong ó ti high because
Èmi náà bẹ́ẹ̀ lèmi náà ṣe jẹ́, like mo like máa dáná under pressure, mo like kí n farabalẹ̀ láti Nǹkan tí màá sè. But tí mummy wa bá ń dáná, like, a máa ń lọ
Wọ́n máa ń pè wá,
wọ́n máa ń pè wá, a máa lọ help wọn láti dáná, like, láti se ọbẹ̀, àwọn nǹkan tá máa jẹ during the week.
Mm. Mm. But ìgbà wo, àsìkò wo lẹ bẹ̀rẹ̀ sí máa se oúnjẹ?
So that's ní
Ṣé láti kékeré àbí nǹkan kan tó bẹ̀rẹ̀ sí máa ṣe?
Yeah, àti kékeré.
Kékeré, ah, mo rántí oúnjẹ tí èmi kọ́kọ́ mọ̀ sè ní Indomie. Mo rántí pé àǹtí mi kan, wọ́n kọ́ mi bó bá ṣe pé the first time àkọ́kọ́ tí mo ṣe Indomie báyìí, ah, mo rọ́ mi lù ní.
Oh gosh.
But èèyàn lè rọmi lù ú kí noodles yẹn
Kò lè ṣe,
Oh God.
sì wà okay.
kò lè ṣe é jẹ báyìí. Mo
Wow. Oh God.
What age? Maybe like 9 years old.
Okay.
Ọdún 9.
Ọdún 9, yeah.
Ọmọ ọdún 9.
Láti ọmọ ọdún 9.
Ìwọ ńkọ́? Kenny.
Mo ò ní memory like ìgbà tó ń ṣe Indomie yẹn, but màá sọ bóyá around the same bóyá around the same yeah, yeah, láti bẹ̀rẹ̀ sí máa dáná fúnra wa.
Wow. Báwo ni relationship?
Ṣọlá, kó tó di, mo fẹ́ ní pé kó tó béèrè ìbéèrè yẹn, ìwọ náà dáhùn question yẹn, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí máa se oúnjẹ àti kí ni oúnjẹ tí o kọ́kọ́
Oh, okay. Ah! Ìgbà tó bí mi ni mo ti ń se oúnjẹ. Answer yẹn.
Sorry. Ó jáde láti inú oyún báyìí, ó ti wà ní kitchen nìyẹn.
Bye. Chef extraordinaire. Inú oyún. No, I think actually, to be fair, torí ìgbà tá a kéré gan ni mummy mi ti kọ́ wa bá ṣe ń se oúnjẹ láti primary school for sure. And ìgbà tí mo parí primary school, ọmọ ọdún 8 ni mí. So probably from like láti ọdún 6.
Mm,
Láti ọmọ ọdún 6. Yeah.
fair enough, fair
But ẹ̀bà tí mo kọ́kọ́ sè, ó nasty.
Bí àwọn oúnjẹ wo ni?
enough.
Kókó ló kúnnú ẹ̀.
The usual. Cocoa.
Cocolization. Oúnjẹ tí mo kọ́kọ́ sè, mi actually mi rántí, to be honest, mi rántí. But most likely noodles ló máa jẹ́. Because that's kind of the nǹkan tó máa ń jẹ láàárọ̀ láti lọ tó bá fẹ́ lọ school, either cereal or noodles.
Mm,
So mi rántí though, nǹkan tí mo kọ́kọ́ sè.
fair enough, fair enough.
Ìwọ ńkọ́, Ọlámídé, kí ló kọ́kọ́ sè?
I don't know. Ó dàbí ẹni pé rice ni mo kọ́kọ́ kọ́ bó ṣe ń sè. Rice, lọ gbé rice kaná.
Mm.
Rice ni mo kọ́kọ́ kọ́ sè.
Mm, mhm, mm.
But yeah, tèmi náà bóyá ìgbà tí mo wà ní ilé ìwé primary. But èmi àtọ̀rẹ́ mi kan wà báyìí. Ah, àti jẹ̀jẹ̀kújẹ láyé yìí. Tá bá ti dé padà láti tá bá ti dé padà láti ilé ìwé, tójò bá rọ̀, a máa máa lọ káàkiri ká máa lọ máa ṣa ìgbín tó wà nílẹ̀.
Mhm.
So ìgbín yẹn a máa dín, a máa fi mu gàárì.
Ẹ máa wá sè é. Oh my God.
Àwọn ìgbín yẹn kò tẹ̀ kí wá ṣe àwọn ìgbín tó
Mi ì tí gbọ́ yẹn rí o.
Bubbles, please.
kì í ṣe kò kí ń ṣe àwọn ìgbín tó wá tóbi, o mọ̀ pé àwọn ìgbín kéékèèké. Ah!
Yeah, like,
Mm-hmm, mm-hmm, mm-hmm. Yeah, tó máa ń jáde ní, yeah. Wow, ẹ dẹ̀ máa dín, ẹ máa láyà o.
A máa dín, a máa fi mu gàárì, a máa lọ ra pure water tó tutù, a máa ra buy groundnut, a ra sugar, oúnjẹ ti dúró, lunch is ready.
Wow. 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 That ó ti fi hàn wá pé adventurer ni Ọlámídé láti kékeré.
ó mà nice.
But torí a ti rí nsìn bó ṣe dàgbà di adventurer, àti rí àwọn signs yẹn.
Fẹ́ràn adventure wá nìyẹn.
Nǹkan tó sọ yìí, ó mú mi rántí like
Ah, adventure ni o.
Ọlámídé, nǹkan tó sọ ó mú mi rántí like àwọn oúnjẹ tá a máa ń jẹ, like different ìjẹkújẹ like tá a máa ń jẹ.
Mm.
Mm,
We used to make cake using garri.
Oh my God, mo rántí garri cake.
I don't know.
Oh my God, garri cake.
This is a chewing gum cake.
Oh yeah,
Oh God. Garri cake. Eh, chewing gum cake.
like,
What? Báwo ló ṣe ń ṣe yẹn?
Chewing gum. Just chewing gum.
you just Stack up the chewing gum, like, yeah.
You just stack up chewing gum in like the cake shape like that.
Ṣùgbọ́n mélòó lẹ wá fi máa stack up tẹ́ fi máa ṣe bíi cake?
Those banana flavored chewing gum.
Ẹ wọ́n lè
Yeah,
Ah,
ìyẹn lè o.
jẹ́ kó jẹ́.
wow. Wow, wow. Ah, ẹ̀yin adventurers, mo like it, mo like it.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nípa gàrí cake, mo kàn rántí ní school nígbà tí mo wà ní boarding school, àwọn ọmọ kan, I think it was our IT teacher, no, infotech teacher, whatever, IT teacher náà ni àbí infotech, whatever ṣá, technical drawing, TD teacher, whatever.
Mm-hmm.
So ọjọ́ yẹn, I think it was maybe April Fools or maybe Valentine, ṣá something, one of those ṣá days.
Mm-hmm.
Lọ́wọ́ ní pé wọ́n ní present fún un. Mo dẹ̀ rò bóyá can agolo Pringles ni tí wọ́n fún un. Ṣùgbọ́n wọ́n ti stuff ẹ̀bà sínú agolo yẹn. Ah!
Oh my God.
Ah, ó dàbí ẹni pé wọ́n fún màá yẹn inú bí ó dàbí ẹni pé ó punish mi ò sí níbẹ̀ náà, wọn ò punish èmi náà.
Ah, ọmọ burú.
But àwọn ọmọ ilé-ìwé, they cannot be trusted.
Eba.
Wow.
You cannot be trusted.
Eba, gosh, man. Ọmọ burú school. Oh my goodness.
And cruel.
But yeah. So so ìbéèrè wo lẹ́ẹ̀kan?
Oh God. Oh, mo fẹ́ bí wọ́n pé báwo ni relationship wọn pẹ̀lú sísè oúnjẹ, báwo ló ṣe ṣe yàtọ̀ láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ láti máa se oúnjẹ títí di ìsinyìí? Báwo ni ó ti yàtọ̀? Kí ló dẹ̀ fa ìyàtọ̀ náà?
Um, báwo ló ṣe um, a máa ń sábà se oúnjẹ táwa máa ń jẹ.
Like, I can give an okay.
Bí a máa ń ṣe quinoa, bulgur wheat.
Oh, they're bougie.
Mm-hmm.
Oh, they're bougie.
A máa ń sábà jẹ salad
Ah,
Quinoa.
náà.
Quinoa.
but so báwo ni so ṣé tẹ́lẹ̀ nǹkan tẹ́ máa ń jẹ ni, like nǹkan tẹ́ máa ń sè nìyẹn, ṣé tẹ́lẹ̀? So ẹ mọ̀ pé nísìnyí ẹ ní pé ẹ fẹ́ràn kẹ́ máa se oúnjẹ tẹ́yin bá fẹ́ jẹ without pressure, but ṣé bó ṣe ti rí tẹ́lẹ̀ nìyẹn? Ṣé bó ṣe bí relationship yín pẹ̀lú oúnjẹ ti rí tẹ́lẹ̀ nìyẹn, àbí ṣé tẹ́lẹ̀ ẹ like kẹ́ máa se oúnjẹ ó wá sú yín? Like kí ni relationship yín pẹ̀lú sísè oúnjẹ, báwo ló ṣe rí, I guess?
Tẹ́lẹ̀ a máa ń jẹ nǹkan tí mummy wa bá sè, tá bá jọ sè, like rice, salad, salad.
Mm, mm-hmm,
But báyé dàgbà, báyé ń dàgbà dàgbà and ta ti lọ sí uni àti gbé like independently, àti mọ nǹkan táwa like, nǹkan táwa like.
mm-hmm, mm-hmm, mm, mm-hmm,
So ó ti shape nǹkan tí mo fẹ́ máa sè fún ara mi. So yeah, màá sọ pé there has been some changes. Like I usually cook what I enjoy and what I want to eat, not what my parent wants to eat. So
But kò mean pé like a fẹ́ràn oúnjẹ sísè.
yeah,
Mo yìí like máa ṣe ẹ̀fọ́ àbí salad àbí ọbẹ̀.
yeah, yeah. So
But without any pressure.
mm, okay.
yeah, like once in a while, yeah, yeah.
My own time.
Yeah.
Okay. Interesting.
Ṣé ìyẹn ṣé a dá ìbéèrè yẹn?
Mm.
I mean, ṣé a answer question yẹn?
Yeah. In to an extent, to an extent. Ta ló máa ń sábà se oúnjẹ jù? Ṣé ẹ̀yin méjèèjì ni? Ta ló máa ń se oúnjẹ jù nínú ẹ̀yin méjèèjì?
Èmi ni.
Yeah? No?
Yeah, I make yeah, you make salad.
How?
Like that's not really making food.
Okay, everybody has their strengths, so choose what you can make, right?
She make okay, you make brownie.
Ah, wàhálà. Mo ti dá wàhálà lẹ̀.
So she has strength.
Why mostly?
So Okay. She has a I'll just say that she has a strength, I have my strength.
I mostly make it.
So tí bá ṣe
Ẹ sọ Yorùbá fún sí wa.
Yorùbá
Mhm.
tí bá ṣe ó máa nice. Tóun náà bá ṣe ó máa nice, ó dẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀
Yorùbá ni.
But èmi mo máa ń sábà sè ṣá.
Ṣe quinoa àti bulgur.
Okay.
Yeah, what we eat mostly.
Ṣe salad
Like it's not
Ah, drama.
ó dẹ̀ máa nice.
really nice, but it's not really cooking, cooking. No, like
But it's still food.
Ah, wow.
Oúnjẹ ṣì
Ah, ah, Taiwo máa ń tó bullet. Kí ni not really cooking? Cooking is cooking. Ṣé ò ní jẹ ni? Ṣé o máa jẹ salad náà ni?
oúnjẹ
Àbí.
salad is oúnjẹ ṣì ni.
Tó bá jẹ́ yogurt gan, yogurt gan ló pò fún ẹ.
But swallow.
Oúnjẹ ṣì ní oúnjẹ nìyẹn. Recipe wà fún. Ah ah, come on.
Ah, oh my gosh.
Um,
But then ó lè jẹ́ pé torí pé Táíwò, àmọ̀pẹ́ lọ́wọ́ ṣíbí ni Táíwò, so ó reflect nínú character ẹ̀.
Oríkì.
Torí ẹ̀ ló ṣe fẹ́ràn kó máa se oúnjẹ jù. Ah, oh my gosh. Ṣé máa ń sábà se oúnjẹ?
Ẹ jẹ́ ká.
Ah, okay.
No.
Ọlámídé. Ọmọ fẹ́ ní ṣe máa ń sábà se oúnjẹ Nigerian. Ẹ mọ̀ pé ẹni pé ẹ like ẹ máa se oúnjẹ even if kò ń ṣe nǹkan tẹ́ máa jẹ. So ṣe máa ń sábà se oúnjẹ Nigerian àbí ẹ máa experiment pẹ̀lú oríṣiríṣi?
A máa ń sábà se oúnjẹ Nigerian food, like but sometimes a máa ń substitute àwọn ingredients ẹ̀, like bí jollof rice nísìn, àti fried rice a máa ń sè, but torí pé a fẹ́ máa jẹ rice púpọ̀, a máa substitute rice pẹ̀lú bí bulgur wheat,
Oh, bougie.
yeah, fún quinoa nínú fried rice.
The bougie queen.
But ó dẹ̀ máa ń taste nice, ó máa ń taste bí jollof rice.
But àwọn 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 tó bá jẹ sometimes wọ́n máa ní kí lẹ̀ ń jẹ yìí.
So, but like how I used to it, ó ti mọ́ wa lára, like
Ó ti ó ti mọ́ ó ti mọ́ wa lára. So, yeah. But a máa ń ṣe Nigerian food náà, but a máa ń mix ẹ̀ mọ́ra wọn.
A máa ń ṣe puff puff.
Kí ni nǹkan tẹ́ fẹ́ràn láti sè? Not láti jẹ o, láti sè.
Láti sè.
Láti sè. Mo fẹ́ràn láti ṣe meat pie. I don't know if it's sè or it's baked, but yeah, mo
Yeah, I guess you say it.
Wow.
Yeah.
Iṣẹ́ mà nìyẹn.
Mm.
Èmi náà fẹ́ràn like puff puff, meat pie, jollof rice as well.
Mm.
Mm. Wow.
Ah, ẹ̀yin chef.
Ó dẹ̀ tún tó dùn.
Àwọn chef mi rèé o. Ah, yeah. Àwọn chef mi rèé o. Oúnjẹ wọn máa ń dùn gan, kí n sọ fún yín.
Lọ sí ṣọ́ọ̀bù.
And also has birthday chefs.
Ah, I'm telling you. I need evidence on camera. Àwọn chef wa.
Yeah.
Ìgbà wo lẹ máa, it's true, ìgbà wo lẹ máa bẹ̀rẹ̀ business ká máa order lọ́wọ́ yín?
I don't, mi ò tí àti draw
A máa sọ fún yín tí ẹ bá ti tásìkò bá tó.
àti draw Yeah, àti draw a business plan. So
Ó ń bọ̀ ṣá, ó bọ̀ lọ́nà.
Okay.
Um,
Abọ́s, kí ló tún fẹ́ béèrè lọ́wọ́ àwọn?
no, mo ti fẹ́ move kúrò díẹ̀ láti oúnjẹ. Mo kàn fẹ́ ní pé obviously tẹ́ ẹ̀ bá tí mọ̀, ìbejì ni wọ́n o. And pé
Mm, ìbejì, ìbejì.
Kí ni báwo lẹ ṣe rí sí láti dàgbà papọ̀ as ìbejì ní ìbejì? Ṣé nǹkan wà tí ẹ fẹ́ràn nípa ẹ̀? Ṣé nǹkan wà tí ẹ fẹ́ràn nípa ẹ̀? I won't say will you change this, but ẹ lè change it, so I'm not ask that word. But kí lẹ fẹ́ràn nípa dàgbà papọ̀ as ìbejì àti tẹ́ ẹ fẹ́ràn nípa ẹ̀?
Mm.
Èmi um, mo fẹ́ràn pé mo ní like best friend from àti inú oyún wá.
Oh,
Oh, àti inú oyún, oh God.
Fẹ́ràn pé
oh, that's my best friend. That's a good one.
Láti inú oyún, yẹn máa sunkún.
That's
Oh God.
Pé like a ní like similar interests and a máa ń bond lórí like a máa ń lọ sáré, a máa ń lọ play tennis, a máa ń lọ theatre and I like a sábà láti máa go for walks.
Mm, mm,
So that's our own bonding time.
mm.
Oh,
Nǹkan tí mi fẹ́ràn is the same nǹkan tó ń sọ yẹn. Also, a máa ń share aṣọ náà, so ìyẹn náà dáa. Like you can
Oh yeah, that's nice.
ẹ ní láti ra méjì.
that's one of the things that I like about the person. Yeah.
And like she's my mirror.
Literally, last week, mi ò mọ nǹkan tí máa wọ̀.
Oh,
So, because I wasn't bothered. So mo wá ní kóun try aṣọ yẹn wò torí a ti ra aṣọ kan. Mo kàn ní kó wọ̀ ọ́ wò, kó dẹ̀ style ẹ̀, and then nǹkan tó bá wọ̀, like tí bá like ẹ̀, máa wọ̀. And ó try it out.
wow.
It was nicer on her. So mi mọ̀ pé ó máa nice ní tèmi bá wọ̀. So yeah, ó work out fún wa.
Ah, Olamide, mo need mirror. Mo need mirror.
Ah,
Mo need mirror.
èmi kọ́ lè ríra báyìí kí lọ wá ìbejì mi ní because ah ah
Oh God.
Wow.
Kí ni ẹ dẹ̀ fẹ́ràn nípa ìbejì?
Rent ìbejì ló.
Rent and ìbejì.
Rent and You start a business, rent a twin.
I can rent it, okay. Oh my gosh.
Yeah.
I don't know.
Ṣé nǹkan kan wà tẹ́ ẹ fẹ́ràn nípa?
Nǹkan tí mo like, no, I can't think. Mm,
Kò ń ṣe it doesn't.
I guess I
Oh God.
have one. Nǹkan tí mi ò like nípa ìbejì is from other people's perspectives. Àwọn èèyàn máa ń compare a lot.
Mm, mm,
Mm.
Like, ah, ẹ wọṣọ kan náà. Ah, different different. Kí ló tí wọ́n ṣe nǹkan tí yẹn?
Yeah.
So it's just like other people's opinions about what kí
mm.
Mm.
àwọn ìbejì kó jẹ́ kó máa ṣe àbí kó jẹ́ kó máa jẹ ni ó wà a bit.
Mm. You're still two at the end of the day.
Wọ́n rí yín as separate entities.
Yeah, exactly.
Like, pé like even though that ìbejì la wá, ìbejì ni wá, but like we still ayè ní individual lives that were individual experiences that were.
Yeah.
Mm-hmm, mm-hmm, mm-hmm.
Mm. Very nice. Oh, I like that.
Wow, so cute.
Okay.
I like it too.
So ṣe ní ìbéèrè kankan?
Ṣé gbogbo school oh, mo fẹ́ ní ṣé gbogbo school tẹ́ lọ, ṣé classes kan lẹ wà? Were you like ṣé wà ní always the same class or one separate thing?
One separate.
Wọ́n máa ń separate wa, yeah.
From primary school gan, we were different classes la wà.
Oh.
Even in secondary school too, like different classes. In sixth form, we were in the same, obviously we were in the same like sixth form.
Yeah,
So like we're doing the same
Mm-hmm.
The same subjects as well.
subjects. Most most of the subjects that we're doing, they were the same.
Yeah. But I kì í jókòó papọ̀.
Yeah.
She's out of my
Mm.
I was in different uni, I said different course.
Oh, fair. Mm, okay.
But ìgbà tá lọ sí uni, three different units ni, but I fẹ́ separate, so I compromise because unit òun ò jìnnà sí unit tèmi, so a dúró ní
Mm-hmm. Mm-hmm.
The same city.
the same city, a gbé papọ̀, and then a máa commute.
Mm-hmm. Oh, mirror.
Jígí mi ò gbọ́dọ̀ fọ́ o, jígí mi, jígí mi ò gbọ́dọ̀ fọ́ o, jígí.
Oh, jígí kò gbọ́dọ̀ fọ́. Oh God. Mi ní ìbéèrè kankan mọ́ o.
Okay.
A lè ṣe game wa. Ó kéré, I mean, ó short, ṣé short then. Mm.
Yeah, it's very small.
Olamide ṣe fẹ́ introduce game wa.
Yeah, why not? Fúnlẹ̀ àní fún yín ní time tó pọ̀, so àbẹ́ ká fún wọn níbi a little
Ẹ jẹ́ mú timer.
maybe like 30 seconds or less.
Yeah, 30 seconds.
Okay.
30 seconds.
A máa fún yín ní ọ̀rọ̀ kan, méjì náà nìkan la fẹ́ ṣe. A máa fún yín ní ọ̀rọ̀ kan, then ẹ máa wá sọ fún wa ní, ẹ máa kọrin tí ó ní tó ní ọ̀rọ̀ yẹn nínú ẹ̀.
Nínú ẹ̀.
Orin Nàìjíríà ni.
Mm-hmm.
So, ṣé ti ready?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má worry, a fún yín ní Gen Z songs, a fún yín ní slightly
Okay.
older songs. Okay, ìkíní ni Àmàlà.
Oh God.
I know any Amala song like this.
Àmàlà. Yes. Bóyá after 15 seconds, a lè fún wọn ní like artist to help them narrow it down.
Any hint?
Tó bá ti di 15 seconds, ma, a máa fún wọn ní clue.
Clue.
Any hint?
Please.
I don't know any song with Amala.
Any clue? Okay, let's give looking for one clue.
Ah,
15 seconds ti pé Olamide ṣe fẹ́ fún wọn clue.
The band ló kọrin yẹn. The band.
oh wait. Ó gbóná fẹlifẹli. Bí àmàlà tó jiná gangan.
Bí àmàlà tó jiná gangan.
Ah, look at that.
Ẹ kú iṣẹ́. In 2 seconds. Wow, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ah, ah.
Wow.
Ẹ mọ̀, ẹ mọ̀. Ah, ìkejì yìí mo rò bóyá ó ti kò le rárá.
Ó ti easy. Eh, àbí o.
Ó ti easy, ó ti easy jù. Màá sì fún wọn ṣá.
All right.
Láíláí.
Is that the food?
No, láíláí.
No, no, no. Oúnjẹ kọ́ ni láíláí.
Just orúkọ.
Mm,
15 seconds, Olamide, ẹ lè fún clue.
Mi ò mọ̀ pé ẹ máa, mi ò mọ̀ pé ẹ máa pẹ́ tó báyìí. Style Plus.
Èmi gan. Style Plus ní clue. Àwọn ló kọrin yẹn o. Ah! Tó bá sọ fún yín, ẹ máa mọ̀ ọ́.
As in, ah, ah.
Má ṣe fi mí sílẹ̀, fi mí.
Láíláí.
Láíláí, dúró tì mí o, ló fún mi o. Ah, no, no, no.
Perfect timing. Just in 30 seconds. Wow. Ẹ kú iṣẹ́.
Disappoint mi fún kejì yẹn, mo rò bóyá lightning speed lẹ́sìn máa fún mi pé ah, Style Plus. But yeah.
Oh, God. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ ṣé gan-an.
Invite wa.
I enjoy it.
Ah, ẹ ṣé púpọ̀ tẹ́ wá sórí ètò wa o.
Oh, ẹ ṣé gan-an.
A dúpẹ́ o. And yeah, a tún máa máa rí yín more. So soon. Any more closing words?
Any more closing words? Ẹ má gbàgbé láti sọ fún àwọn families yín, àwọn ẹbí yín pé kí wọ́n wo ètò yìí o. Tó bá ti jáde, ẹ sọ fún gbogbo èèyàn tẹ́ bá mọ̀, gbogbo ọ̀rẹ́ yín, ẹ fi sórí social media, ẹ sọ fún gbogbo èèyàn pé kó wò ó, kó wá rí ìbejì wa special special.
Yeah.
Bẹ́ẹ̀ ni, a máa polongo ẹ̀.
Àgbákò.
Ẹ ṣé, ẹ ṣé, ah, perfect.
Ẹ bá polówó ẹ̀. But yeah, fún ẹ̀yin
Ẹ ṣé
Ẹ ṣé púpọ̀.
tó Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Fún ẹ̀yin tẹ́ ń wo ètò wa, ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin.
Ìpàdé wa bí oyin. Láyọ̀.
Ó dàbọ̀.